Olódùmarè o. Ẹbí wọ lọ́ba Àjọkẹ́ ayé, ọba sàkẹ́ ọ̀run, ìwọ lọ́ba jíkí, mo níwọ lọ́ba jí ìgẹ̀ o, olú ọ̀run o, ìwọ lọ́ba tí gbogbo ayé ń wárí fún o, àníwọ lọ́ba tí gbogbo ayé gbẹ́ ẹ̀kẹ́ lé o, Olódùmarè o, jọ̀wọ́ má ṣe dáwàdà kòrónà yìí, àrùn tí ń múni dúró sílé tipátipá o, tó ló oko lè roko, mo ní tọ́lọ́nà ò lè yẹ̀nà. COVID-19 ti ń pa tọmọdé tàgbà lù. Ọba òkè jọ̀wọ́ bá wa dáwọ́ bí dúró ní ilẹ̀ yìí o, kí kòrónà má fi lé wa ṣe bùgbé. Mo ní kí COVID-19 má fi lé wa sọ̀dẹ̀ igbó rere, kí kòrónà gbẹ̀rù rẹ̀ kó mọ́ lọ igbó rere. A fẹ́ gbúrò COVID-19 ní ilẹ̀ yìí o, igbó rere. Mo láàfẹ́ rí mi COVID-19 láàtàn o, igbó rere. Ó yá, gbogbo ọmọ ẹ̀yìn Oòduà, ẹ mọ̀ pé àṣẹ àṣẹ, ẹ máa pé àṣẹ àṣẹ. Ọdẹ roko, ọdẹ pẹran, àṣẹ. Ẹran kí lọ́dẹ pa, àṣẹ. Ọdẹ pẹran òkété, àṣẹ. Kíkú rẹwà kété, àṣẹ. Kàrún rẹwà kété, àṣẹ. Kòrónà rẹwà kété o, àṣẹ. Ẹ máa pé àṣẹ àṣẹ, ẹ máa pé àṣẹ àṣẹ, ẹ máa pé àṣẹ àṣẹ.